Ìpínlẹ̀ Ògùn fún wa tẹ̀lé. Àgbàrá àgbo lọ́sẹ̀ fi ìwé ìwé rẹ̀ dídé.
Peter ó tó dé, àbí màmá dànù lé Ọ̀ṣun lẹ̀ ó kò wé mọ́. Ó ṣe ìyá mi àlájà, Òṣogbo ìlú ẹ̀rọ. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ olórí.
Ìyá mi olórí Alex wẹ̀wẹ́kọ̀mà ẹ̀rọ kí wọn náà.
Alẹ́ ẹ̀yìn kò ní kí wọ́n ní God bless you.
Wọ́n ní Chief Mrs. Ọmọlọ́lá Alex Ọláìtàn, àwọn ló wọlé bẹ̀rẹ̀. Olórí Ọmọlọ́lá Alex Ọláìtàn, ẹ máa bá mú wọn lọ sórí ìjókòó wọn. Bákan náà mo kí ibà ní Prince Adéyẹ̀kù ẹ̀rọ gbọ́dọ̀ àwọn náà ẹ̀rọ gbọ́dọ̀ sẹ́kítẹ́rì àgbẹ̀kọ̀yà, ẹ bá mú wọn lọ sí orí ìjókòó ẹ̀jọ̀ ẹ̀rọ gbọ́dọ̀ sẹ́kítẹ́rì àgbẹ̀kọ̀yà, ẹ bá mú wọn lọ sí orí ìjókòó wọn. Àwọn Ọ̀ṣun ló ń kí àwọn bàbá wa níwájú, ló ń kí àwọn ìyá wa. Ìpínlẹ̀ Ògùn, ẹ tẹ̀lé wọn. Ìpínlẹ̀ Ògùn, ẹ tẹ̀lé wọn.
Lọ́sọ̀ fi ń wò mí rẹ̀ bí dókítà ó.